Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin arúgbó ọjọ́, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba àwọn ọba, òun ni Ọlọ́run. Ẹ̀yin àwímáyẹ̀hún, òun ni Ọlọ́run. Ẹ̀yin ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, òun ni Ọlọ́run. Ẹ̀yin aláàbò wa, òun ni Ọlọ́run. Ẹ̀yin ẹni tó mú wa sùn láyọ̀, òun ni Ọlọ́run. Ẹ̀yin ẹni tó mú wa jí láyọ̀, òun ni Ọlọ́run. Yìí fún ṣẹ̀yánú rẹ̀ tí ó ṣe fi hàn. Ọwá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òfìṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru òwúrọ̀. Kí gbogbo yín júbà ẹ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin bàbá àgbà orin Ọlọ́run. Ẹ̀yin ọba àwọn ọba orin Ọlọ́run. Ẹ̀yin àtòfaratì orin Ọlọ́run. Ẹ̀yin ọba tó tó gbójúlé Ọlọ́run. Ẹ̀yin àfimọ̀nà òtítọ́ orin Ọlọ́run. Ẹ̀yin ọlọ́wọ́ gbọgbọrọ orin Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run òtítọ́ orin Ọlọ́run. Ẹ bá mi yìn bàbá òdodo orin Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé bàbá ga orin Ọlọ́run. Bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré o Ọlọ́run. Yìn fún ṣẹ̀yánú rẹ̀ tí ó ti fi hàn. Ọwá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òbíṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru òwúrọ̀. Kí gbogbo yín júbà ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ yé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún f'Olúwa ọkàn mi, ọkàn mi, fi ìbùkún f'Olúwa ọkàn mi ní gbogbo. Fi ìbùkún f'Olúwa ọkàn, àárọ̀ lọ́sàn-án lálẹ́ fún f'Olúwa ọkàn. Lórí jíjẹ mímu gbogbo wa ọkàn. Lórí ìwọlé ìjáde wa ọkàn. Lórí sísùn jíjí fún f'Olúwa ọkàn. Lórí àlàáfíà fún f'Olúwa ọkàn. Lórí mímí tí mo ń sóde wa ọkàn. Lórí ìjókòó ayọ̀ mi Olúwa ọkàn. Ọba tó gbà ọ́ là mọ́ ní o. Ọba tó dá ọ sí mọ́ ní o. Ọkàn mi ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ̀yin bàbá rere o ní Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ̀yin alágbára jùlọ. Ẹ̀yin ẹkùn ọkọ Fáráò.
Ẹ̀yin ẹni kìíní ìkẹyìn. Ẹ̀yin Ọlọ́run ọ̀rọ̀ o. Ẹ̀yin agbanilágbàtàn. Ẹ̀yin ológo jùlọ. Ẹ̀yin bàbá tó fàánú gbà wá là. Ẹ̀yin olórí ọ̀fẹ́ jùlọ. Ẹ̀yin ọba tí kò pé ògo rẹ̀. Ẹ̀yin atóbi jù tí kò fi yín rẹ̀ fẹ́nikẹ́ni lórí ọ̀rọ̀ ayé wa o. Kì í mú ṣe àánú rẹ̀ tí ó ti fi hàn. Ọwọ́ pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Òfìṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́ lóru wúrà. Kí gbogbo yín júbà dayọ̀ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ èsì fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún f'Olúwa ọkàn mi. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba rere.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí
Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Ẹ ó ìhó ayọ̀, ẹ ó ìhó ìdùnnú tó ga, ẹ ó ìhó hallelujah tó tóbi jùlọ sí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba rere.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa.
Torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Èmi hó ìhó ayọ̀ o, torí mo mọ títóbi rẹ̀ láyé mi. Èmi hó ìhó ayọ̀ sọ́lọ́run bàbá àgbà o, torí oore rẹ̀ láyé mi kò láfiwé. Èmi hó ìhó ayọ̀ sárúgbó ọjọ́, olóhun ló ń fàyè mi ṣògo tó dára jùlọ. Èmi hó ìhó ayọ̀ tí kò lákàwé, torí òun lolúwa tí ó tóbi jùlọ o. Títóbi rẹ̀ kò láfijọ́, kò lákàwé o. Mo ṣe ń ké kábíyèsí o, ọba rere ìwọ kọ́.
Ayọ̀ sí Olúwa.
Torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èmi yóò máa hó ìhó ayọ̀ sí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́, ní ọ̀gànjọ́ òru, ní ìdájí, èmi yóò mọ̀ pé ike hallelujah, ìhó ayọ̀ sí àgbàlagbà òye o. Ṣé bóun la lára ire tó fàyè mi dára ire. Ilé ọ̀nà mi, iṣẹ́ mi, iṣẹ́ ránṣẹ́, òun ló fi dára ire. Èmi kò lè sú mi láti máa ìhó ayọ̀ sí bàbá, torí òun lọ́ba tó tóbi jùlọ o. Títóbi rẹ̀ kò lákàwé o, rárá rárá o. Tí mo ṣe wólẹ̀ tí mo sọ wípé kábíyèsí ọba.
Rere kí lẹ wí? Ẹ hó, ẹ hó, ẹ hó, ẹ hó, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí ọba.
Èmi yóò
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, arúgbó ọjọ́. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba àwọn ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó fọba jẹ, ọba tó gbà, ọba tó tún rọba lóyè, èmi ṣe kábíyèsí rẹ̀. Jésù, ìwọ lọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Jésù, ìwọ lọba tí a gbé ga ju ọ̀run lọ o. Jésù, ìwọ lọba tó ní gbogbo agbára ọ̀run àtayé níkàáwọ́. Jésù, ìwọ lọba tó rọba lóyè o. Jésù, ìwọ lọba tó tún fọba mìíràn jẹ o. Èmi ṣe kábíyèsí rẹ̀, mo mọ rírì rẹ̀, ọba tó ọba tó ga jù lọ.
Ọba
Ọba tó ju gbogbo ọba lọ. Tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba àṣeyí òwú mọ̀ ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba adára tó wù ọ́ ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tó lógo jù lọ́mọ ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tí ń sọba dẹni tó ń jẹ lákìtàn ní ọ́ o. Ọba tó gbọ́dọ̀ alẹ́ gbogbo ọba. Ọba tí ń mẹ́ni àkìtàn tí ń sọ́dọ̀ ọba ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tí ń pa tẹ́nikẹ́ni ò lè jí ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tí ń jí tẹ́nikẹ́ni ò lè pa ní ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Mo yíká ọ̀tún sósì, mo sọ wípé kábíyèsí rẹ̀, ògo ni fún ọ, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, ọba o. Ẹ gbé bàbá ga o, ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀ Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ̀ Olúwa ayérayé o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba àwọn ọba. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Alágbára jùlọ ní bàbá ẹ̀ka sọ. Ológo dídán ni ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ. Ọba ṣèyí owó ni ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba oníṣẹ́ ìyanu ayọ̀ máa ní.
Òun ló fàyè wa dára ire lójoojúmọ́. Òun ló gbà wá là nígbà gbogbo. Ọba tó mú wa sùn lójoojúmọ́. Ó tún jí wa sínú ògo tuntun nígbà gbogbo. Òun ló ń jẹ́ àtìlẹ́yìn wa o. Ọba tó tọ́ wa sọ́nà lójoojúmọ́. Òun ló ń gbórí wa sókè nígbà gbogbo. Ẹ jẹ́ ká gbé bàbá yẹn ga o. Òun ni ò jẹ́ kógun ayé borí wa. Ẹ gbé bàbá yẹn ga o. Omi ayé kò tó bẹ́ẹ̀ tí yóò gbé wa lọ. Ogun ayé kan kò lágbára lórí ayé wa. Iná ayé kò lè ràn wá rárá. Oró wọn gan kò lè dọ́dọ̀ wa. Ẹ̀gún ayé kò mà lè kọ́ wa lásọ. Débi pé yóò kàn wá lára. Nítorí ó wà pẹ̀lú wa. Òun ló gba gbogbo ògo láyé wa. Ó tún ti gún wá sáàrin wa o. Ó tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀. Ẹ jẹ́ ká kí bàbá yẹn o. Ó sì sọ̀kalẹ̀ sí gbogbo agbára rẹ̀. Àárín wa lọ́tún lónìí. Láti súre fún wa, láti bùkún wa. Ẹ jẹ́ ká gbé bàbá yẹn ga o. Fún ohun rere ayọ̀ tó lógo jùlọ. Èyí tí ó tún ṣe lọ́tún ayé wa o. Ó ti bẹ̀rẹ̀ bá iṣẹ́ agbára rẹ̀ mọ́lẹ̀ ṣá. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ. Gbogbo ọ̀nà wa 2025 yìí. Ó ti yà sí mímọ́, ó ti sọ ọ́ di rere. Gbogbo ibi wàhálà ìdààmú gbogbo ló ti mú kúrò lọ́nà wa ní 2025 yìí o. Ẹ jẹ́ ká gbé bàbá ga. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí rẹ̀ o. Èsì rẹ̀ Olúwa, Olúwa, Olúwa ló fi máa. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ Olúwa wa ló fi máa. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀ Olúwa, kábíyèsí o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora o, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.